Mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀dẹ̀ òdòbí, ẹ káàárọ̀, ẹ káàsán o. Àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Hey, Christopher Musa ó ti ṣe ohun tá a fẹ́ kó ṣe. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, nítorí pé Christopher Musa, Minister of Defence, ó ti gbéra. Ah, ah. Àwọn tá a fẹ́ leléyìí, àwọn tó kójú òṣùwọ̀n, àwọn tó jẹ́ pé yes, ètò ààbò jẹ wọ́n lógún, àwọn tá a fẹ́ leléyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti red, every area don what? Every area don cool by. Ojú ti dọ̀tí nítorí Christopher Musa ó ti gbomi lójú Shehu Gumi, ó ti gbomi lójú gbogbo àwọn ọmọ agbésùmọ̀mí, ojú wọn ti bó lọ́wọ́ yìí. Àwọn àrùn ká yọ tẹ̀gàn kúrò, Christopher Musa ó ṣe bẹ̀bẹ̀ lọ́tẹ̀ yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ọwọ́ ti tẹ̀ wọ́n o, ọwọ́ ti tẹ̀ wọ́n, àwọn amòòkùnṣèkà, àwọn ìka ènìyàn, àwọn apààyàn, àwọn agbésùmọ̀mí. Christopher Musa àti àwọn ọmọ ogun rẹ̀, wọ́n ti ṣiṣẹ́ ribiribi, ọwọ́ ti tẹ̀ wọ́n. For the first time, Gumi ó lè dún báyìí, ó lè ká Gumi lára. Gumi lè jáde kó máa ṣépè, Gumi lè jáde kó máa sọ̀rọ̀ bí èèyàn tútù náà. Nothing God no fit do o. Kò sí ẹni tí Ọlọ́run ò lè ṣèrọ o. Ṣẹ́rí pẹ̀lú eléyìí tó ṣẹlẹ̀, ó fi hàn gádà gbangba wípé Gumi nílò láti yẹ̀ ẹ́ lọ́wọ́ wò, nítorí pẹ̀lú tí Christopher Musa ṣe, ẹ wá wo Gumi bí jìnnìjìnnì ṣe bá bàbá débi débi pé Gumi gan ní láti máa address rẹ̀, ó ní láti máa sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni téèyàn súnmọ́ ni òun, òun ṣe ẹni téèyàn sá fún. Ẹni bá mọ̀ òun dáadáa á mọ̀ pé ẹ̀ ń judge book by its cover ní gbogbo nǹkan tí ẹ̀ ń wò pa òun yẹn bẹ́ẹ̀ kọ́, wípé òun dáa, òun ṣe é súnmọ́, kódà òun ṣe é bá rìn. Ó ní ojú tẹ fi ń wò mí yẹn kì í ṣe bẹ́ẹ̀ mo ṣe rí. Débi débi pé Gumi ní láti kò jọ pé ó ń bẹ̀bẹ̀ ni, kò jọ pé ó ń ṣépè ni, torí pẹ̀lú nǹkan tí Christopher Musa ṣe fún ojú ẹ̀ ti bó, tó ṣe fún àwọn ọmọ rẹ̀, ojú ẹ̀ ti yán débi débi wípé ẹ wò ó, gbòòsà mẹ́ta fún Christopher Musa, nítorí ó ṣe eléyìí ná. Yorùbá sì ní yiniyini ni kẹ́ni kó lè ṣe mí. Ẹ wò wọ́n, ẹ wò ó, Christopher Musa, ọwọ́ rẹ̀ àtàwọn ọmọ ogun ẹ̀, ọwọ́ ẹ̀ ti ń tẹ àwọn adàlúrú. Ẹ wá mọ̀ pabambarì, àwọn ọ̀dọ́ jẹ́lẹ́ńkẹ́ jẹ́lẹ́ńkẹ́ ni ó pọ̀ nínú gbogbo àwọn adàlúrú ìka ènìyàn yìí, àwọn agbésùnmọ̀mí yìí, àwọn ajínigbé yìí, àwọn ọ̀dọ́ jẹ́lẹ́ńkẹ́ jẹ́lẹ́ńkẹ́ ni wọ́n, tó jẹ́ pé àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n ní ògo wẹrẹ tí wọ́n ti brainwash orí wọn, tí wọ́n ti change direction ayé wọn, tó wá kó wọn sínú agbésùnmọ̀mí. Ẹ adúpẹ́ fọlọ́run o, ọwọ́ Christopher Musa, ọwọ́ ẹ̀ ti tẹ̀ wọ́n débi débi wípé kò kó wọn lásán, ó kó wọn tirinṣẹ́ wọn tirinṣẹ́ wọn ni, ó kó wọn, ó kó wọn, ó kó wọn. Ẹ wo lọ́wọ́lọ́wọ́ báyìí, òun lẹ́ ń rè wò, òun lẹ́ ń rí yìí, ẹ̀yin náà rí, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo fídíò, ẹ wo, ẹ wo, ẹ wo adúrú ọkọ̀ burúkú, ọkọ̀ ńlá tí wọ́n fi kó ammunition wọlé, tó fi kó irinṣẹ́, tó fi kó ìbọn wọlé. Ọkọ̀ gidi, ọkọ̀ ńlá ni wọ́n fi kó ìbọn wọlé o, látàrí wípé wọ́n fẹ́ jẹlẹ̀ Nàìjíríà rú, látàrí pé wọ́n tiẹ̀ fẹ́ kí ilẹ̀ Nàìjíríà ó gbérí. Ẹ wo adúrú ìbọn tí Christopher Musa gbà lọ́wọ́ àwọn ẹni ibi. Odidi ọkọ̀ kún bám, kò tí ẹ ṣe ọkọ̀ 18 passenger, àwọn ọkọ̀ luxurious, àwọn ọkọ̀ gígùn yẹn, àwọn ọkọ̀ ńláńlá ni wọ́n load ìbọn sí, ni wọ́n load AK-47 sí bám. Ibo lọ́tọ́ tó dẹ̀ ń gbé ilé ìgbà inú ìlú tó ń gbé ilé yìí lọ débi débi pé ẹ wò ó, Ẹ jẹ́ ká dúpẹ́ rẹ nítorí Christopher Musa ó gbá wọn mú níbi tá a bá dé sìn. Gbogbo àwọn ọmọ ogun ẹ ti wà káàkiri. Tó bá lọ rìnrìn crayfish, wò ó, ó kọ́ bọ́dì nìyẹn o. Tó o bá lọ rìnrìn tó jẹ́ pé ìrìn ẹ ò mọ́ lọ́wọ́ yìí, àwọn ọmọ ogun Christopher Musa àti Christopher Musa, wọn ò rán anybody o. Anybody tí wọ́n bá gbá mú, ó ń lọ ni. Bẹ́ẹ̀ ni, ó ń lọ ní sẹ́rí. Bẹ́ẹ̀ inú àwọn ènìyàn dùn o, nítorí pé pẹ̀lú nǹkan tí General Christopher Musa ṣe, wọ́n máa fi àdúrà tẹ̀lé Christopher Musa pé ọwọ́ ayé ò mà ní tẹ̀ o. Bẹ́ẹ̀ ni o, ọwọ́ ayé kò ní tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ní ìrántí ẹni re, wọ́n fi èyí ṣe ìrántí gómìnà Ondo State tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Governor Rotimi Akeredolu. Ní ìrántí ẹni re ni o, nítorí wípé àwọn tí ọ̀rọ̀ ìlú jẹ lógún gan-an ni àwọn eléyìí, débi pé inú wọn dùn. Bẹ́ẹ̀ àwọn èèyàn ń ṣe àdúrà gidi fún Christopher Musa pé ọwọ́ ayé ò ní tó o. Kódà gbogbo àwọn tó fẹ́ gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ló máa wá sí abẹ́ ẹsẹ̀ Christopher Musa. Gbogbo ọmọ Yorùbá, congratulations, congratulations to you. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí yín á gùn o bàbá, ikú ò ní pa yín fún wa. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n tẹ́lẹ̀ yìí sọ, ó ní ibi tí wọ́n ti mú àwọn arákùnrin àwọn agbésùnmọ̀mí nílùú Kaduna ni àwọn adọ́gbọ́n fẹ́ yí ojú rẹ̀ mọ́ àwa Nàìjíríà lọ́wọ́, wọ́n fẹ́ sọ di AI kí ẹ má bàa mọ̀. Ṣùgbọ́n Christopher Musa ó jára ẹ̀. Bẹ́ẹ̀ lọ́kàn ní ẹ má jà tanra wa, bàbá Tinubu ò wá láti wá jí resources, bí kò ṣe wípé àwọn olórí tí wọ́n ti lọ tẹ́lẹ̀ ni wọ́n ti mismanage resources. Torí náà wọ́n ní ẹ wo, bàbá Tinubu ń bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni wọ́n pariwo pé ìwà yìí ó ti di tí àwọn ìjọba Nàìjíríà ò lè padà. Bẹ́ẹ̀ inú àwọn ènìyàn dùn nítorí nǹkan àṣeyọrí tí Christopher Musa ṣe o. Bẹ́ẹ̀ ni, nítorí ẹni tí ó gbá àwọn agbésùmọ̀mí mú pẹ̀lú ìwà wèrè tí àwọn agbésùmọ̀mí wù. Ìbéèrè tí èmi ni pé ọmọ Yorùbá mélòó ló ti lọ sí ilẹ̀ Haúsá láti lọ́ọ́ máa sọ pé òun ṣiṣẹ́ ajínigbé? Ó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti wá fẹ́ rọ́wọ́ mú. Ṣùgbọ́n o, Ọlọ́run kò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run Elédùmarè ò ní gbà fún wọn. A ní rí jù báyìí lọ nítorí a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè Donald Trump, tí Christopher Musa bá rírú èèyàn bẹ́ẹ̀ tó tún ràn òun lọ́wọ́, iṣẹ́ wọn máa yá dáadáa. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ náà yóò yá dáadáa. A nílùú jù báyìí lọ, ẹ bá wa like la fi sọ pé a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹ share, gbogbo ẹni tó bá wà láàní délé, ẹ subscribe. Ó máa láàní dé bá ẹ tẹ́ sójú ẹ̀jọ́ ẹ̀jọ́ yàwó yọ̀ pé Yorùbá Nation is the only way. Ó dàbọ̀.